Mo rí nǹkan kan tó yà mí lẹ́nu lára Governor Adeleke of Ọ̀ṣun State. Mo wo fídíò ìgbà tí Governor Adeleke tí wọ́n lọ kí bàbá àgbà, tí wọ́n lọ kí senior brother wọn, ìyẹn bàbá wa Chief Deji. I was so stupefied. Mo kàn sáà ń wo fídíò yẹn bí ìgbà tí mi ò rírú ẹ̀ rí. Odidi gómìnà tó yẹ kó náà feel Bọ́lá ti dé, ó wá mọ oore, ó wá dọ̀bálẹ̀. He lies on his belly níwájú ẹ̀gbọ́n ẹ̀. Ó wá mú orí, ó fi ti ẹsẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, ó di ẹ̀gbọ́n ẹ̀ lẹ́sẹ̀ mú, ó wá fi dúpẹ́ oore. Wàláhí, ìṣẹ̀lẹ̀ yẹn ó shock mi gan pé káì, sí àwọn ẹni rẹ̀ sì tún kù láàrin àwọn olóṣèlú báyìí tí a mọ oore báyìí. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo ọ̀ràn Yorùbá. Ṣé pé àwọn ọ̀ràn kan bẹ tó jẹ́ pé owó tí wọ́n ní kò gba ọmọlúwàbí kò nínú ràn? Ṣé pé àwọn family kan sì tún pọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé despite the fact pé gbogbo wọn ni wọ́n fẹ́ lówó tán, ìfẹ́ ìjọmọ ìyá, ìfẹ́ ẹbí ò kúrò láàrin wọn? Èyí tó wá jọ mí lójú òní ti dídúpẹ́ orí Ọlọ́run. Governor Adeleke, ah, ẹ̀rí lè wù kú mi gan. Wàláì, mo fọ́ fún yín yányán, mo fọ́ fẹ́ni tó mọ oore, mo fọ́ fẹ́ lóore tó dá oore mọ̀. Ẹnìkan ò ní dá oore mọ̀ àfọlóríire èèyàn láyé. Gbogbo ẹ̀yin gómìnà tó kù, ẹ lọ́kọ́ ṣe ẹ dépò tán. Ọlọ́run ló mọ iye gómìnà tó dépò tán tí ń wò hànà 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 hànà. Gbogbo ẹni ó gbẹ́ lómi dépò, bí wọ́n bá ti ń dépò tán báyìí, àwọn tó gbé wọn dépò ni wọ́n kọ́kọ́ máa dọ̀tá wọn. Wọn aṣọ fẹ́ lómi díẹ̀ nínú ẹni ó gbé wọn dépò, wọn akọ̀yìn sí wọn, wàá tọ́ kọ́ líla wàá kìdá oore díẹ̀ ni yóò ṣe padà yọkọ̀yìn ni yóò lè ta àsìyẹn náà tó. Ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dìbò, bóyá 2018 àbí nǹkan, wọ́n lose inherent heavy. Gbogbo billions tí wọ́n ná, ó go down the drain, kò jẹ́ kó sóhun. Ó tún dìbò ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún gbìyànjú, Ọlọ́run bá fàṣẹ sí, victory bá dé. Ìbò ẹlẹ́ẹ̀kẹta yìí lọ́wọ́ afẹ́ le jù, ọfẹ́ le jù gbogbo eléyìí tí wọ́n ti dì lọ. Wọ́n jáde tán ní gbogbo tí ń jẹ́ ẹbí wọn, gbogbo tí ń jẹ́ ìran wọn. Gbogbo ẹni tó lẹ́bí ẹ̀ máa lọ tẹ́bí yín ṣe. Àìmọye ni ó wà ń pòsèlú, ordinary councillor, ẹbí ẹ̀ òjọ́ lójú, ẹbí ẹ̀ òjọ́ lójú, ìran rẹ̀ òjọ́ lójú. Gbogbo ẹ̀yin aláìmoore ẹ̀dá láyé, ẹ gbẹ̀san. Gbogbo olóṣèlú tí wọ́n ṣe lóore tí owó rẹ̀, ẹ jẹ ìyà wájú Ọlọ́run, àtayẹlẹ́ ti bẹ̀rẹ̀ ẹ̀yà. Olóṣèlú tó ṣoore díẹ̀, tó gbójú kúrò, tó ní ṣe bá ti ṣe, bá ti ṣe fún un, kò níbi ẹ ti jọ bẹ̀rẹ̀. Ńbẹ nínú èèyàn tó jẹ́ pé nítorí pé support ẹni olóṣèlú, ó lùsì ọmọ, ó lùsì ìyàwó, òun gán lùsì ìgbésí ayé ẹ̀, ó lùsì ọ̀nà ara ẹ̀. Olóṣèlú mi ò dẹ̀ gbójú bẹ̀. Ẹnìkan ni wọ́n ṣoore fún tọ́dà mọ́ yìí. Kò ń ṣe dandan ni kó lọ dúpẹ́. Tí ò bá lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbẹ́, ta ló fẹ́ mú? Kò sí kóòtù tẹ́gbẹ́ ó gbé lọ. Dípò tí wọ́n fi mọ́re ẹni ó sọ̀rọ̀ fún wọn nínú family sẹ́bi tí wọ́n ń sọ ní pé àwọn gbogbo yín nílò ọwọ́ àṣetán, olóore rẹ̀ dàrú. Bóò ni ó ṣe ní dàrú? Ìràwọ̀ orí búwo ló ń gbé kí tẹ́lẹ̀ kó tó dọ̀dọ̀ ẹ̀? Ó ṣàánú ẹnu family tán, ọwọ́ àṣetán onílòràwọ̀ yín. Ẹni tí wọ́n bá lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó sì ẹ́ lóore, oníkọ́mọ̀ ṣe bí ọba ṣe bó ń lójú tì. Kí ni wọ́n ń jẹ̀gbọ́n wá fún? Èyí tí ń jẹ̀gbọ́n sínú family mi jẹ́ sóore fábúrò ẹ̀, àbúrò dúró tán, oníkọ́mọ̀ kẹ́kẹ́ pa rẹ̀, agbára òun lọ́ka o. Ó ní mímọ́ tòun ni òun lòun já kíní yẹn ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tí máa bí Ọlọ́run nù, ẹ yé sọ̀rọ̀ burúkú tó lè báyé jẹ́. Wọ́n sọ̀rọ̀ fẹ́ lómi, wọ́n sọ déèyàn tán láyé, ẹni ó ṣe lóore kú tán, gbogbo òdílé rẹ̀, gbogbo tó fi sílẹ̀, gbogbo ẹ̀ lọ́jẹ́ ń jẹkújẹ tán. Ọ̀ ń jẹ iná síkùn, ó dẹ̀ lérò pé nǹkan gidi ló ṣe. Àìmọye ni wọ́n ṣe lóore tó jẹ́ pé àfoore sún ní ṣe òní majority ọmọ Ádámà. Bọ́lọ̀ ń bá ní wòórí ṣe nínú ẹbí, tètè máa rẹ́sì àwọn èèyàn. Gbogbo ẹni tí bá ń tẹ̀lé ìrànlọ́wọ́ tó bá lè ṣe. Àwọn kan bẹ̀ láyé, ilé ni wọ́n ń kọ́ kiri bí ẹyẹ. Àwọn kan ra mọ́tò kiri bí ẹyẹ. Àwọn kan kọ́ ènìyàn, àwọn kan build ènìyàn to greatness. Àwọn kan kọ́ ìlú, odidi ìlú ni wọ́n ń dá tẹ̀. Nígbà táwọn kan kọ́ odidi ènìyàn, wọ́n ń gbé ènìyàn dìde, wọ́n promote àwọn èèyàn to the greatness. Ó yàtọ̀ síra wọn, kọjọra wọn. Ẹni ọkọ ìlú lè túká ńjọ́ kan, amẹ́ni tó bá kọ́ èèyàn, tó promote èèyàn to greatness, títí ayé ò fi parẹ́, làwọn àrọ́mọdọ́mọ ènìyàn ọmọ rìfà sẹ́ni tó tẹ̀lé tó fi soríire. Ẹ̀yin olóṣèlú ayé, ẹ lọ yẹra yín wò. Ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Adeleke. Tíṣà ló jẹ́ fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, ẹ̀yin senator, ẹ̀yin rep, ẹ̀yin alága council, gbogbo yín pátá tó fi dórí ààrẹ, ẹ lọ lórú ẹ̀kọ́ tárákùnrin yìí lò. Àwọn tó bá ṣe dáadáa fún yín, ẹ lọ dá ọrẹ wọn padà. Ẹni tó nu omijé kúrò lójú ẹ, bọ́ọ̀ bá lè ṣẹ̀san omijé tó nù, má gba ẹ̀jẹ̀ lójú ẹ, má gba ẹ̀jẹ̀ lójú ẹ, kí wọn náà má bàa dẹni tí ó bá ẹ̀jẹ̀ lọ. Governor Adeleke lọ́sùn, mo fọ́ fún yín pátápátá pẹ̀lú ń tẹ́ ṣe. Ẹ mọ̀ọ́rẹ́. Ìran Lárúbáwá ni wọ́n mọ̀ tí máa ń dúpẹ́ orí báyìí. Ọ̀nà méje ní traditional ways tí Lárúbáwá fi kíra wọn. Lílì tó jẹ́ pé tó bá bọ́ sọ́wọ́ àwọn míì nínú àwọn tó ń pera wọn ní àfa mùsùlùmí, wọn ní náà ló ń tàn wọ́n wọ̀. Eléyìí tó ga jù nínú ọ̀nà tí Lárúbáwá fi kíra wọn, bàbá àtìyá wọn ní sábà kíbẹ̀. Ọmọ tó bá ti great láyé ní serú ẹ̀ fáwọn òbí ẹ̀, á lọ lẹ́wájú òbí ẹ̀, á wá mú ẹnu ẹ̀, á mú orí ẹ̀, á lọ fi kan ẹsẹ̀ bàbá ẹ̀, á wá kiss ẹsẹ̀ pé ẹsẹ̀ yìí, ibi tó lóòjù lára òbí tó bí òun, ibi ẹsẹ̀ ni. Ibi tó ga jù lára òun, ibi orí ni. Á wá mú bí orí rẹ̀, á lọ fi kan ibi tó lóòjù níbi ẹsẹ̀ bàbá tàbí ìyá ẹ̀, á wá kiss ẹsẹ̀ bàbá ẹ̀. Bẹ́ẹ̀ kú bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ ọmọ pọ́n lánìí. Ìran Lárúbáwá lónìí yẹn. Kí wàá níyàtọ̀ tí wọ́n àṣẹlẹ̀ tádìlíkì náà ṣe? Abẹ́rẹ́ rí nǹkan ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ń ṣe khutba lọ́wọ́ ń dọ́kan lára àwọn khutba gbẹ̀yìn. Anabi ní mali ahadin indana min yadin illa wa qad kafanahu. Anabi ní kò sí ẹnìkan Tó ṣoore fún wa, illa wa qad kafa'nahu biha, àfi kó jẹ́ pé a ti san lẹ́san oore rẹ̀ padà. Bá a bá tiẹ̀ san tó bó ṣe yẹ, a ti san ní díẹ̀. Ma khalla Abubakar, Abubakar nìkan, fa inna lahu indana yadan yukafi Allahu biha yawmal qiyamah. Ó nìkan ló jẹ́ pé kò sí ẹ̀san tá a lè san fún tó lè tó, àfi kọ́ lọ́wọ́ san lẹ́san lọ́jọ́ gbẹ̀dẹ̀ al-qiyamah. Anabi rántí owó Abubakar, ibi tó ràn án lọ́wọ́ dénú ayé, ọlá Abubakar, ibi tó ràn án lọ́wọ́ dénú ayé. Níjọ́ tí wọ́n lé kó lù tó rìnrìn àjò ìjìrá, tó sá kúrò lóru láàrin wọn pa wọ́n yẹ, Abubakar ò filẹ̀. Òun ló provide oúnjẹ fún, òun ló arrange àwọn tí wọ́n fi mọ̀nà, òun ló sanwó ojú ọ̀nà, òun ló sanwó ìrìn àjò, òun ló sanwó oúnjẹ, òun ló provide ràkúnmí tó mi bẹ́ẹ̀ tó ń jẹ bẹ́ẹ̀, òun ló provide security. Anabi ní Ọlọ́run nìkan ló lè san lẹ́san ẹ̀ Abubakar, kò sí ẹ̀san táwa ènìyàn lè san ọláyé tó lè tó. Ọ̀kan nìyẹn. Ẹ jẹ́ n tún mú kan wá. George Washington tó jẹ́ àkọ́kọ́ president America tí wọ́n tara rẹ̀ gba independence. Nígbà tí wọ́n fẹ́ gba independence, arákùnrin kan bẹ, ọ̀gá sójà ní, ọmọdé ní, at the age of 19 ní ti ń jẹ́ ọ̀rẹ́ fún George Washington nítorí ìfẹ́ tó ní sílẹ̀ Amẹ́ríkà. Ọmọ ilẹ̀ France lòun, ọmọọba ni. Wọ́n pè ní Lafayette. Lafayette yẹn ni wọ́n fi sọ orúkọ báǹkì kan tí ń bẹ Nàìjíríà lẹ́nu tí wọ́n pè ní Advance Lafayette. Lafayette òun ló ran ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́ títí tó fi make sure wípé wọ́n gba independence. Òun nìkan bó ṣe ń jẹ́ sójà, ó jagun fúnlẹ̀ Amẹ́ríkà, ó jagun fúnlẹ̀ France, ó jagun nígbà revolution ilẹ̀ France, ó tún jagun fún independence ilẹ̀ Amẹ́ríkà. George Washington wà mọ̀ ìfẹ́ bàbá sọmọ níbẹ̀ láàrin àwọn méjèèjì. Tí George Washington fi kúrò láyé, kò sí ọ̀sẹ̀ kan, a single week, ó wá pẹ́ tán ọ̀sẹ̀ 2, yóò kọ lẹ́tà kan sí Lafayette tí ó fi appreciate ẹ pé òun dúpẹ́ orí ọjọ́ sí. Ẹ wo adúrú ọdún tó lò lẹ́yìn independence America, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù ní wàá kọ lẹ́tà ní fi ń dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọmọ ẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lọ́lọ́run lò ní sábàbí tá a fi ráṣeyọrí ṣe lamẹ́ríkà lẹ́nu. Àìmọye tí wọ́n fi sọ orúkọ Lafayette tó ràn George Washington lọ́wọ́ láti gba independence fún Amẹ́ríkà. Mo wò ó pé èèyàn mélòó ló lè dúpẹ́ orí báyìí, kì í ṣe nítorí pé òun náà ò tí ì lówó, náà ti dolówó, ti dọlọ́lá lọ́wọ́ àgbẹ̀gbàlajà níwájú ẹ̀gbẹ́ bàbá tó bí ẹ. Ǹjẹ́ o dúpẹ́ orí fún ìyá tó bí ẹ? Ǹjẹ́ o dúpẹ́ orí fún kí àwọn tó bí ẹ kan sóore fún ẹ? Ìyẹn ò ṣe dandan pé duty wọn ni. Ihsan under goodness ló wà. Ọ̀tọ̀ ni pé wọ́n perform duty, wọ́n tó ṣe goodness, wọ́n ṣe rere fún ẹ. Ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́, ǹjẹ́ o dúpẹ́ lọ́wọ́ ẹ? Àwọn tí wọ́n sọ ẹ́ dèèyàn láyé, ó dèèyàn tẹ́ báwọn lọ wá kí bó ṣe rán wọn sọ̀rọ̀. Ọwọ́ àṣetán ọlọ́rọ̀ rẹ̀ ń dàrú, ọ̀nà dà tọ́rọ̀ òfin ní dàrú. Ọba tó dá ayé, tó dá ọ̀run, pẹ̀lú ètò lọ́lọ́run fi dá ayé. Àbúrò wa Davido, olórin àgbáyé, ó ti di ayé, Ọlọ́run ò ní dá ọ padà sẹ́yìn. Àsìkò mẹ́ta kan bẹ́ẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ sọ tí ó fẹnu sọ. Tínú ẹ̀dá bá ń dùn jù, ìwọ̀nba ló gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tínú ẹ̀dá bá ń bàjẹ́, ìwọ̀nba ló gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tẹ̀dá bá ń bínú lọ́wọ́, kó try láti economize ọ̀rọ̀ ẹ̀. Àwọn tí wọ́n record ọ̀rọ̀ ẹni ó ti lórúkọ láyé wọ́n pọ̀. Ó pọ̀ ní ọ̀rọ̀ téèyàn sọ by mistakenly tí wọ́n á lò against ẹ̀ lọ́jọ́ ọ̀la. Ọlọ́run sọ̀rọ̀ fún ìdílé Adeleke. Interview tó grant yìí tó gẹ́, stop giving interview anyhow. Gbogbo tó ń sọ làwọn èèyàn, people are recording your voice. Má sọ ọ̀rọ̀ tí wọ́n á fi lò against ẹ lọ́jọ́ ọ̀la. Gbogbo ẹni tó ṣẹ̀, gbójú kúrò mbẹ́. O ti ṣẹ́gun, Ọlọ́run ti fún ẹ ní ṣẹ́gun, kí ló tó kù? Interview lọ́tún lọ́sì yìí, Ọlọ́run ló mọ iye alágbára tí interview ọ̀rọ̀ ẹnu tó ti gbé ṣubú láyé. Ò ní ṣubú, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ gíga ní. Davido olórin àgbáyé, ìfadílé dánaka, sọ ahọ́n rẹ dáadáa, táyà rẹ, má jẹ́ kí anything, má jẹ́ kọ́rọ̀ kan máa jáde bẹ́ẹ̀ ni àwọn ìfasílẹ̀ sànàkà mọ nǹkan tó fẹnu sọ. Ọlọ́run ò ní dá ẹ wò, ọmọ aráyé ò ní sọ ẹ mú. Innal balaa muwakkalun bil mantiki. Àdánwò títí alágbára ṣubú orí ahọ́n wọn lọ́wọ́. Ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gíga ni, wàá ga kọjá bí gbogbo èèyàn rò pọ̀ gàdé láyé. Àwọn òbí rẹ̀ ò ní máa sáré rẹ̀, wọ́n á dẹ̀ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ lálùbáríkà Al-Qur'an. Ọ̀rọ̀ family Adeleke lẹ́dẹ̀ẹ́ ní tí mo lè fi wé ìtàn mẹ́rin ni mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú díẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 1945 lẹ́yìn Second World War. Ìtàn "He aren't heavy is my brother". Ibi tí wọ́n ti ń incriminate àwọn òkú tó kú sójú ogun, ibi tí wọ́n ti ń sọ wọ́n níná ni wọ́n ti rí idán kan tó di ìtàn tó ní àárọ̀ yìí, tó wá di logo wọn nílùú Japan. "He aren't heavy is my brother." Arákùnrin kan làwọn òbí ẹ̀ méjèèjì wọ́n kú síbi atomic bomb tí wọ́n jù sílẹ̀ ní Nagasaki àti Hiroshima. Ọmọ yẹn rápálá wà lára àwọn tí wọ́n survive. Òun àti àbúrò ẹ̀ kékeré, òun gángan is a young boy, kò tí wọ 20 years, kò tí wọ 18. Òun àtàbúrò ẹ̀ kékeré, ìgbà tí oró kìíní yẹn mú àbúrò ẹ̀, ó mú belt, ó de àbúrò ẹ̀ mẹ́yìn, ẹ̀yìn ẹ̀ làbúrò ẹ̀ kú sí. Ó fi wá rìn ní odidi ọjọ́ 2. Tó bá débi tí ó ti sùn, kò ní tú òkú àbúrò ẹ̀ kúrò lẹ́yìn, ó bẹ̀ tiẹ̀ mọ́ bọ́ tiẹ̀ títí tó fi wá débi tí wọ́n ti ń sun òkú níná. Wọ́n wá fẹ́ tú òkú yẹn. Ẹnìkan ló wá rí, photographer kan ló wá kọ́kọ́ rí, ló wá ń sọ fún pé ó dẹ̀ release òkú yìí fóun kó wọn bẹ́ẹ̀ gbé, this is too heavy. Ọmọdé tí ó ti wọ ọmọ 15 years, ó ní, "He aren't heavy is my brother." Ha, òkú yìí mà ti ń ṣe omi, ó dẹ̀ gbé sílẹ̀. "He aren't heavy is my brother." Ha, òkú yìí mà ti ń pọ̀ lẹ́nu, ó dẹ̀ gbé sílẹ̀. "He aren't heavy is my brother." Títí tó fi gbé débi tán ti ń sun òkú níná.
Ìgbà tí wọ́n gbé débẹ̀ ló tó gbà kan kan tú bẹ́ẹ̀tì tó fi de àbúrò ẹ̀ fúnra ẹ̀ lọ́fọwọ́ ara ẹ̀ gbé síbi tí wọ́n ti ń sun òkú níná. Ó wá sún sẹ́yìn láì sun ẹkún. Ó wá bẹ̀rẹ̀ sí bá ètè ara ẹ̀, kò sun ẹkún jáde, kómi ó jáde lójú, ẹ̀jẹ̀ ló sun. Gbogbo ètè ẹ̀ wá fọ́ fún eyín tí fi ń já ètè fún ìbànújẹ́ pé àbúrò òun kò make it at last. Ní tí ń jọmọ ìyá nìyẹn. He heavy is my brother. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Chief Deji Adeleke àti Governor Adeleke lọ́sùn. He heavy is my brother. Lára ìgbésẹ̀ tá a gbé lọ́wọ́ lẹ́nu ìjọ mẹ́ta yìí, àmọ́ tá a ti rí i pé ìgbésẹ̀ yẹn ó dẹ̀yìn ìbò kó tó wà fruitful, kó tó wà meaningful, ó dìgbà bá dìbò president náà o ká tó rí i pé àwọn èèyàn ń kó sáàrin olóyè Sunday Igboho àti senior brother rẹ̀, ìyẹn Kakanfò of Yorùbá land, ajagun ńlá gbogbo ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho. Àwọn èèyàn ń kó sáàrin wọn. Àwọn tí ẹjọ́ ọmọlẹ́yìn wọn ti tanu síra wọn kọjá. Àwa wò pé bò làlàáfíà ọ̀sẹ̀ bí ó ṣe jọba. Fàyínà arúgbó awaliwali kàlámù world war láyé gan, wọ́n ń jókòó, wọn padà sẹ́tù ẹ̀ náírà tìbù ní talkless of ọ̀rọ̀ kékeré. Ẹ̀yin méjèèjì ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni ibi Ọlọ́run gbẹ̀yìn ga tó gbẹ̀yìn ga dé tó pọ̀ o. Àmọ́ pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, látara àgbìyànjú tá a gbọ́ lẹ́nu ẹnì kíní, ẹnu ẹnì kejì, àrípọ̀wọ́ òṣèlú ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Tí a bá dìbò president tán, àwọn kálukú ọ̀balẹ̀. Tí a bá dìbò president tán, ó possible kọ́ mọ́ ní di àdásí ẹnì kankan mọ́, tó jẹ́ pé fúnra ọ̀rọ̀ ni ó yanjú ọ̀rẹ́ ọ́. Tó bá dẹ̀ need, á sara wájọ, á mọ ìgbésẹ̀ tá a gbé tí àlàáfíà ó fi wà nílẹ̀ Yorùbá. Òòrùn méjì lè má yọ lẹ́ẹ̀kan náà, àmọ́ planet àìmọye ni máa ń yọ ńgbà mí o. Ìran Yorùbá ló ní òòrùn méjì kì í yọ lóòjọ́ nítorí ipá àrísánmọ̀ ni o. Ẹgbẹẹgbẹ̀rún òòrùn ní bẹ́ẹ̀ sánmọ̀ àti sìnkà, àmọ́ èyí tó wúlò fún wa lẹ́yọ̀ kan tá à ń rí yẹn ni. Tó bá wá rí bẹ́ẹ̀, mo bí Ọlọ́run fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó dàrú títí ayé. Olóyè Sunday Igboho ò ní ṣubú dànù. Ọlọ́run wọ̀lá gbogbo ẹni òṣòre fún láyé tí wọ́n mọ̀ nínú ẹni òṣòre fún lákẹ́ gba góòdì wa ọmọ títí ayé. Kakanfò lẹ̀ Yorùbá, Ìbà Gani Adam, gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní kàdàmú, àlékún fọkànbalẹ̀, àlékún oríire, Ọlọ́run bá wa ṣe fún yín.
Your Excellency, Your Excellency, what can do? What can do? What can do? Hey.
Amen. Ẹni